Olóńgìní tí gàjà o, Lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣó ní kẹ́ máa wò nílé Ojútẹ́lẹ̀ TV. Àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Ọ̀dọ́làgbà oníṣẹ́ orin tó ń ṣe dáadáa, Alájà Latifa Kọ̀mọ́rù náà wà mẹ́ dáadáa. Èyí táwọn sọ káàkiri ẹ̀, àwọn tó ń jọ̀gá wa, àwọn tó ń gbádùn ẹ̀wọ̀n ìtọ́jú wa, àwọn àtàkùn lùlù tá à ń gbé ní tá à ń ṣe ọgbẹ̀ lẹ́yìn wọn wípé àwa ló kó ẹrú níṣẹ́ lóòótọ́ lọ̀rọ̀.
Olórin kan sọ pé Ọlọ́run ọba lórí déédéé déédéé o, kò sì dàka bá bù kan mọ́.
Ẹ sọ̀rọ̀ sókè torí ìlú yẹn.
Ṣe ti yẹ iṣẹ́ rí? Ọlọ́run nìkan ló pé tó kò sẹ́dá tó pé. Àtolórin ni àtolílù wàláì, kò sẹ́ni tó pé. Ọlọ́run nìkan ló bá tó pé. Ṣe rí irú àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́tún lósì, ara pé ìjẹ́ èèyàn tá a jẹ́ níwájú Ọlọ́run tọ́lọ̀ fi jù wá lọ níbi wípé tí àìgbọ́ra ẹni yé tó bá ti lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò ní mú jáde.
Alága.
Wọ́n máa wú nǹkan lóríṣiríṣi jáde, àmọ́ kọ́ lóun jọ kó ṣàánú, kó bá wa ṣe ẹ̀yìn àgbéga. Bí olórin bá ti ń lágbèga, kó nílùú ló máa ṣe kí káwọn náà máa lágbèga. Kálukú jọ ń ṣiṣẹ́ ni, ṣó ti yé yín? But gẹ́gẹ́ bá a ṣe bá a ti bá a bá a ṣe bá a náà ló sì ṣe wà ní sí wípé olórin máa ń gba owó jù torí pé òun síwájú níwájú
Òun sì ló ní báǹdì ẹ̀.
Ló ní bó bá ṣe wù ú ló ṣe lè wù ú. Ó lè wù ó lè ní ẹni yìí òbí kẹ́kẹ́ ní bá mi ṣiṣẹ́ fún máa lọ. Organization tó bá ti pè ní organization, ó ti di business. Bó bá ṣe wo ẹni tó ní business ló ṣe lè handle ẹ̀. Ṣó yẹ yín? Tí èèyàn bá wà lọ́ndà company tí ò bá ṣiṣẹ́ dáadáa, ó lè wo onítọ̀hún kó lè dànù. Ṣó yẹ yín? Tó bá dẹ̀ wo òṣìṣẹ́ náà tó bá wà bẹ́ẹ̀, tí nǹkan tó bá ń ṣe ò bá tẹ́ lọ́rùn náà, ní access láti sọ pé kò ṣe mọ́.
Ìyá wa, ẹ ti kógbá eré jọ ń sìn, ó tọ́dún mélòó?
Tẹ́mi báyìí.
Ẹ ti kógbá eré jọ, tẹ̀sí láwọn báńkì, tẹ̀sí ní gbogbo ẹ̀.
Ẹ tàbá ní ká wò ó, ti pẹ́ díẹ̀ sí sọ pé láti 2005.
Báyìí, ọdún 18 nìyẹn, no, 19 ni, ọdún 19, yes.
Tó bá sọ nípa pé ibi tí mo ti bẹ̀rẹ̀ òun láti kékeré nílé kí òun mi máa ń fèsì competition bẹ́ẹ̀, kódà mo láwọn tó lè jẹ́rìí sí.
Ó jẹ́ ìbá ó hàn nínú àwọn pàṣẹ yín náà.
Gbogbo tí mo sọ yìí, bóyá 99 wà sókè.
Then ẹ ti wá kógbá eré jọ ń sìn 19 years ago, báwo lẹ ṣe wá manage ẹ̀?
Àdúpẹ́ lọ́dọ̀ lọ.
Táàbí tí ìgbàriwo.
Mo ní ẹyin.
Àbáriwo ti ṣẹlẹ̀ táwọn ò gbọ́.
Bí ó ṣẹlẹ̀ lábẹ́nú, ó máa ṣẹlẹ̀ lábẹ́nú.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ayé onílù ni. Mo ní ní ẹ̀gbẹ́ tó ṣe pé òun ló bá mi manage, òun lè sọ pé mo ṣe máa lọ, mo ṣe máa lọ.
Àyà onílù.
Tí ó dẹ̀ kí n fẹ́ ìrẹ́jẹ.
So ayọ̀
Kódà ó bí ẹ̀kú jẹ́ pé gbogbo owó tí wọ́n bá kó fún mi, kó kó fáwọn òbí mi, kó ṣà satisfy wọn pé because tó o bá rí lu òun lè kọrin. Kò yí sí kéèyàn tún mẹ́kì dání kó máa pariwo kiri àdúgbò kó tó mọ̀ pé òun sọ̀rọ̀ apẹ̀bọ̀ tílùú bá ti wà bẹ́ẹ̀, àwọn èèyàn jáde wá.
Bí èyàn ò tiẹ̀ lè bí ọkọ yín lọ́jọ́ níbi ò tiẹ̀ lè bí ò tiẹ̀ lè sọ̀rọ̀, ẹ̀yin lè sọ̀rọ̀ fún wọn. Kí nìkan tó máa ń rí látara ẹni tó ń bá ṣiṣẹ́? Kí ló máa ń sọ fún bí ìrírí pé ah, tó èmi bá délé máa ń rọ àyàwó mi bóyá rí rẹ o, wọn ò kí sọ fún yín.
Àwọn débẹ̀ ṣẹ́mọ̀, gbogbo ọ̀rọ̀ kọ́ lọkùnrin máa ń sọ fóbìnrin, obìnrin máa ń sọ̀rọ̀ fọkùnrin tó yẹ pé gbogbo inú ẹ̀ ó máa ń kó àwọn ọkùnrin wọn ò.
Wọn ò délé ká complain rí.
Wọn ò complain.
Bàtà bá ti sọ fún wa náà ni.
Wọn máa ní all is well náà ni mo ń sọ.
Kẹsẹ̀ gbóúnjẹ́ lẹ̀kan láwọn ò jẹ kán ní à.
All is well ni mo ń sọ.
Òdi òdù lẹ́nìí, òdi òdù lẹ́nìí.
Àbàdà fún yìí o, ọ̀bá rẹ̀ lè